Tí n bá wáyé níjọ́ mìíràn, mi ò jẹ́ fẹ́ obìnrin láyé, obìnrin láyé.
Tẹ́ ẹ bá tún ayé wá, Ẹ lè fẹ́rù ìyàwó tẹ́ ẹ fẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mi ò tiẹ̀ ní fẹ́ obìnrin kankan.
Àbá, kí ló dé?
Lórí gbogbo wọn, kọ́ bá kó 100 jọ, agbára káká lọ fi àrí 25.
Tó dáa.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó gbọ́ tọkọ, tó bá tẹ̀ gbọ́ tọkọ, tí ò gbọ́ ti bàbá ọkọ, tí ò gbọ́ ti ìyá ọkọ ńkọ́? Kí ló fẹ́ ṣe? Sọ́rí o.
Ṣùgbọ́n bàbá, ayé ò wá sí dá sí láìsóbìnrin.
Sọ́rí o, máa wà lẹ́bẹ̀ẹ́ ńgbà náà, máa wà ń bẹ́ẹ̀.
Bàbá, ojú wo lẹ tiẹ̀ wò ó? Só dáa gẹ́gẹ́ bí ọkọ kó súnmọ́ àwọn èèyàn ìyàwó ẹ̀ dáadáa?
Tó bá ní kó sún mọ́ ìyá ń kọ́ ọba àfúnni kí kówó rẹ kẹkún gbogbo Ìbàdàn kó gbé fún un bá fẹ́ ṣe fún ọ láàṣẹ. Tọrọ mọ́ sọ fún ọ, ohun tó bá fẹ́ ṣe ni ó ṣe.
Tó bá ṣe wáyé, ẹ lè gbà mí mọ̀ràn kí n súnmọ́ àwọn ẹbí ìyàwó mi dáadáa?
Àbí ò gbọ́ nǹkan tí mo sọ? Tí ìyá rẹ bá ti sọ pé kó mọ́ fẹ́ ọ tẹ́lẹ̀, ohun tó wà nínú ẹ̀ ni ó ṣe fún ẹ.
Ok, ká wá gbà pé wọ́n tiẹ̀ ti ní ká má fẹ́ra, ṣùgbọ́n mò ń wò pé láti lè jẹ́ kán lè yí ká fẹ́ra, mo wá ń fa ojú ìyá yẹn mọ́ra, ọjọ́ mílíkì, ọjọ́ kínní.
Ọmọ ìtara rẹ jẹ ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọkùnrin náà máa ń ṣe bẹ́ẹ̀, tó pé tí wọ́n bá ti lọ lé àná báyìí, wọ́n ń ra ọ̀pọ̀lọpọ̀ nǹkan dání.
Ọba ara mọ́tò kò gbélé lọ́wọ́. Ọmọ ìtara rẹ jẹ ni. Ohun tó bá fẹ́ ṣe láàṣẹ fún ọ. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó funny o, but ó funny gan-an and òtítọ́ tó korò, excuse me, òtítọ́ tó korò ni. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé married man ni, mi ò lè fẹ́ kíníkan kíníkan, wàláì, ṣe rí married man tí kò ní problem, tó kàn jẹ́ pé ó fẹ́ play ni, àbí tó lágbára láti fẹ́ yàwó méjì but tí ò tí ì múra, tí wọ́n dẹ̀ jẹ́ single parent but tí ò sọ fún ẹ pé òun fẹ́ fẹ́ yàwó méjì, ṣùgbọ́n tó wo sùúrù ẹ̀ pé ó lágbára láti fẹ́ yàwó méjì, wàláì, wọ́n dùn ún date, wọ́n dùn ún bá jáde ju ẹni tó ti divorce ìyàwó ẹ̀, bóyá tí kì í ṣe pé ìyàwó ẹ̀ kú o, but tó jẹ́ wípé fìtìnọ́tì obìnrin ṣe figi gbá lórí, marriage ẹ̀ ti dàrú, àbí a single man tó jẹ́ pé ó ti jẹ́ kó marry, kò tí ì marry, bóyá disappointment, tí kò ṣe pé bóyá time or iṣẹ́ or ìwé, but tó jẹ́ pé disappointment ni ò jẹ́ kó marry. Sórí as a single parent tó jẹ́ pé o lọ́mọ, o ò lọ́kọ, o wá ń wẹ́n tó máa date, ẹni tó ti marry better fún ẹ. Nǹkan tó fà á tó fi dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí obìnrin fi igi gbá lórí, tóbìnrin ti show, tí wọ́n máa fi ń kanra, òun ni bàbá yìí ń sọ yìí. Tá a bá kó ọkùnrin 10 sílẹ̀ lórílẹ̀‐èdè yìí lénìí, ní àgbáyé, 100 sílẹ̀, 80 tó wà ní tá bá tí nínú 100 yẹn, no, tá bá kó ọkùnrin 100 tí ó níyàwó sílé lénìí sílẹ̀, 95 nínú wọn, wọ́n wish pé kí wọ́n ti jáde nínú marriage yẹn. Ṣé wá rí nínú àwọn 95 yẹn, 80 nínú wọn bá fi tó bá kúrò nínú marriage, wọn ò kí ń wish láti marry mọ́. Tó bá tiẹ̀ máa marry gan, ó máa ń fẹ́ jẹ́ pé àfi tó jẹ́ pé àwọn family ń push wọn. Òun ló fi máa ń dàbẹ̀ ni pé àwọn ọkùnrin tó ti tí obìnrin ti fi igi gbá lórí, tó bá ń date obìnrin kan, obìnrin yẹn ń gbà mí máa ń tètè fed up because ó máa ń believe pé wọn ò serious, torí wọn ò kí ń fẹ́ fẹ́ anything serious, torí nǹkan tí obìnrin ti ṣe fún wọn kò ní á jẹ́ kó máa wò pé gbogbo obìnrin the same ni wọ́n. Kò sí bó ṣe lè satisfy wọn tó máa wò ẹ́ pé Táyọ̀ ṣe ju tiẹ̀ lọ. So òun ló fi máa ń dàbí pé tó bá kọ́kọ́ ní tó bá fẹ́ date yín gẹ́gẹ́ bí obìnrin, ọkàn wọn máa ń fẹ́ ṣe, but the moment tó bá ti wọnú relationship yẹn báyìí, a kàn wò pé ó wàhálà obìnrin, àti tí wọ́n bá tún wá lọ fún wọn ní attitude gẹ́gẹ́ bí obìnrin, tó lọ rí trait nǹkan tí ìyàwó wọn máa ń ṣe lára ẹ̀, kò sí bọ́n ṣe lè fẹ́ serious pẹ̀lú ẹ̀.
Wọ́n á think twice. Tó bá ti gbé ẹ sókè tẹ́lẹ̀ báyìí, wọ́n á gbé ẹ wálẹ̀. Tó bá ti jẹ́ kí hope ẹ kó high tẹ́lẹ̀, àwọn á dà wálẹ̀ fún ẹ pé wá, kò sí nǹkan kan, kò sọ́nà. Wọn ò tiẹ̀ ní parọ́ fún ẹ, wọ́n á fún ẹ látitude yẹn pé kò síbi táwọn ń bá ìrìn àjò lọ. Obìnrin ló jẹ́ pé tó bá wà nínú ilé ọkọ gan, tó ṣetán, tó ti ń ráńdò, tó fẹ́ kúrò nílé ọkọ yẹn, á ti máa sọ fún pé ẹ bá mi wọ́kọ̀ míì tóun lọ fẹ́. Àwọn ò kí ń ronú kó tó tún jump síbòmíì. Lè máa fi rí obìnrin míì lá ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, ọmọ mẹ́rin, bàbá mẹ́rin, nítorí wọn ò kí ń ronú kó tó lọ jump again. Wọ́n bá kúrò níbì kan, wọ́n ń ronú kó bọ́. Ọkùnrin, ìyà yẹn máa ń pẹ́ kó tó kúrò lára wọn. Ẹ gbọ́ obìnrin, ẹ gbọ́ máa bàbá yìí. Bàbá yìí sọ pé tóun bá tútù lé ayé wà, òun ò tiẹ̀ ní lóbìnrin kankan rárá. Ẹ láti mọ pain tó ti rí lára obìnrin, nǹkan tó bó ó ṣe rí lára ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nìyẹn. Pàápàá àwọn ọkùnrin tẹ́ pé wọ́n forí ṣe fọrùn ṣe fún ìyàwó wọn, at the end of the day, wọn ò rí nǹkan kan, marriage yẹn padà túká. Initially, á dùn wọn o. Ó máa ń dùn àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n try fún marriage wọn, obìnrin yẹn ṣáà fẹ́ lọ. Ó máa ń dùn wọn, ṣùgbọ́n tó bá ti get over it báyìí, wọ́n máa wá ń prefer freedom yẹn. Tó bá wá rí angel wọn, ó máa ń hard kan tó sọ pé wọ́n fẹ́ tún settle again. Wọ́n máa ń prefer tó bá tún wá lọ ṣe, wọ́n wá lọ try again, tí nǹkan lọ ṣẹlẹ̀, à ó dọ̀ wọ́n nìyẹn. Kò sẹ́ni tó lè sọ fún wọn pé kán má rí mọ́. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tó ń jí òtítọ́ yẹ pé ó ti tẹ kó má rí, tó lọ tó ń disappoint, tó ní disappointment. Kódà tó bá padà marry eventually, obìnrin tó ti forí ṣe fọrùn ṣe fún láàárọ̀ yẹn tó yẹ kó fẹ́ tí ò rí fẹ́ yẹn, á máa rántí ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, á dẹ̀ máa fi kanra. So gbogbo ẹ̀yin tẹ́ pé nítorí ẹ̀ wo obìnrin tó bá ní any relationship, enjoy it while it lasts. Tó ọkùnrin tó bá ti rí pé history ẹ̀, obìnrin hurt ẹ̀ tó fi kúrò ní marriage ni, má push ẹ̀ wípé kó bá sọ̀rọ̀ ọkọ àti ìyàwó, jẹ́ kó decide fúnra ẹ̀. Pàápàá tó bá jẹ́ single parent, jẹ́ kó decide fúnra ẹ̀, jẹ́ kó decide fúnra ẹ̀, because already ipò jẹ́ single parent yẹn is a red flag. So jẹ́ kóbìnrin yẹn decide fúnra ẹ̀, àmì jẹ́ kọ́kùnrin yẹn decide fúnra ẹ̀. Má push things, má push ẹ̀ pé ẹ ò fẹ́ marry, torí tó bá push ẹ̀, bó ṣe ń push ẹ̀ gan, inú á máa bí. Pàápàá obìnrin, ọkùnrin tójú ẹ̀ ti rí lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, inú á máa bí. So bí ọkùnrin tẹ́ ń rí bàbá yìí, the same thing tó wà nínú ẹ̀, ó wà nínú ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọ́n ti kúrò, tí tó yẹ pé wàhálà ṣẹlẹ̀, wọ́n ti fobìnrin lẹ̀, obìnrin yẹn ti bá wàhálà tiẹ̀ lọ. Ṣé wàá rí tí ò tí ì fobìnrin lẹ̀? Tá bá kó 100 ọkùnrin sílẹ̀ lénìí, 85 ló wù kó kúrò nínú ìgbéyàwó ẹ̀. 15 tó kù, bóyá wọ́n ń ro tọmọ, bóyá wọ́n kàn ń ro ibi táwọn ti bẹ̀rẹ̀, wọ́n wo nǹkan, bóyá 15 tó kù, eight inú ẹ̀ á máa ro tọmọ. Nínú 15 tó kù, 85 ó wù kó kúrò nínú ìgbéyàwó. 15 tó kù, eight inú á máa rò bóyá nítorí ọmọ kò ń dúró. Two á máa ro ibi tí wọ́n ti bẹ̀rẹ̀. I mean, five á máa ro ibi tí wọ́n ti bẹ̀rẹ̀. A kù two. Two tó kù, ìyàwó ẹ̀ dá, ìyàwó ẹ̀ dá. Ṣé ti rí láti 100, ó ti wo 85 kó kúrò ní ilé ìyá, kó da marriage yẹn, kó ní kálukú máa lọ lọ. Marriage yẹn ti sú wọn, wọ́n kàn wà nù marriage yẹn, ìta náà ti ń gbádùn ara wọn. 85, five á wò pé ibi táwọn ti ń bọ̀, nǹkan táwọn ti jọ ṣe pọ̀, ibo ni káwọn ti bẹ̀rẹ̀. Ọkùnrin mọ̀ sọ, two tó kù, bóyá ìyàwó ẹ̀ dáa. Bó ṣe rí lára majority ọkùnrin yẹn. Irú bàbá yẹn sí ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní ayé lénìí, bí bàbá yìí ṣe ń sọ, tó bá túlé ayé wá, tó bá rántí pé àwọn ti wálé ayé lẹ́ẹ̀kan táwọn má rí, wọn ò ní súnmọ́ obìnrin, wọ́n á máa dóbò, bò wọn ò ní gbìyànjú láti sọ pé àwọn fẹ́ má rí mọ́, torí nǹkan tójú wọn ti rí. So n tó mú mi wá sọ eléyìí ni pé ìwọ tó jẹ́ single kìíní, torí married man tó mọ̀ pé ó lè fẹ́ yàwó méjì, má tanra ẹ̀ pé I don't want to date marry man tó dẹ̀ rókò mi dùn ọ̀ tó tẹ̀ tí rọkọ̀ mi ọ̀, kó má jẹ́ pé àwọn tó fọkàn sí pé wọ́n ti divorce tán, wọ́n lè fẹ́ yẹn, wọn ò ní fẹ́, wọ́n kàn máa dó ẹ ṣeré ni, wọ́n máa dó ẹ jẹ.
Enjoy any relationship tó bá find ara ẹ nínú ẹ̀ while it lasts. Tó bá get serious, fine. Tí ó bá get serious, kó ní kálukú máa lọ́nà ẹ̀. Ẹ má máa wá seriousness from the beginning, torí bí ọkùnrin, bí bàbá yìí ṣe ń feel ni majority ọkùnrin ń feel nípa obìnrin. Ẹ káàárọ̀.